Wa. Mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin. Mo kẹ́yìn màmá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé ní ààyè tí a bá wà. Mo kí wa. Ẹ jọ̀ọ́, ẹ máa join wa. Mo fi títóbi Ọlọ́run ọba, ọba tó láyé, mo fi kí wa. Mo fi títóbi Anabi Muhammad, mo fi kí gbogbo wa pátá. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ẹ̀yin ìyá mi pátápátá. Látòrí alájà wa, alájà Àyìnkẹ́, mo kí màmá wa Táíwò, mo kí wọn. Mo kí àwa Comfort, mo kí alájà wa Monsurat àti Morufat, mo kí yín. Mo kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn. Mo á kẹ́yìn bàbá mi tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, àtẹ̀yin ìyá mi tẹ̀ ń darapọ̀ mọ́ wa, mo kí wa. Mo fàsìkò yìí kí wa. Ọlọ́run bàbá Ọlọ́run á jẹ́ kí máa rí yín pẹ́. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ dẹ̀ kú àdótì gbogbo gbà. Lórí ọ̀rọ̀ tó ń lọ lórí occupy occupation declaration, gbogbo ẹ̀, torí ẹ̀ ni mo ṣe wá síta, àti àwọn ọ̀rọ̀ tó jáde lóríṣiríṣi tí mo fẹ́ jẹ́ kí gbogbo ilé gbọ́. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí. Mo kí ọ̀gá mi Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Ọlọ́run bá jẹ́ kí ẹni yín pẹ́ dáadáa. Orí ńláńlá a máa jogún ẹ̀ fún yín. Ẹ̀ ní ṣubú láéláé, ẹ̀ ní sísọ o pẹ̀lú àṣẹ Ọlọ́run. Èyí tẹ́ sọ tí èmi máa fi bọ́, ẹ̀ ní bá wọn sọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ mọ̀ lọ́rẹ́, ẹ mọ̀ bọ̀rẹ̀ ni. Ajá Morufat, mo kí yín rájí, ẹ káàbọ̀. Àsìkò yìí tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí, torí tá a bá sọ pé ó tán àbí ò tán bọ̀, bí wọ́n bó ṣe wá tán wọn náà àbí ò tán wọn náà, wọn tún tí bóyá wọ́n fún wọn ní nǹkan jẹ ni. Ìyá Onítìrí ṣe ń tẹ́ ẹ ṣe. Àwọn ọmọ tí wọ́n kó lẹ́kọ̀ọ́ níbo náà wà? Àwọn tí wọ́n kó nìbàdàn jọ́ kínní àná, ẹ̀yìn mọ̀kọ́lẹ̀ gbà. Olóyè Sunday Igboho Adéyẹmọ Ìgbòho ṣá, àwọn ló máa mọ bí wọ́n ṣe jáde. Táwọn ti bàdàn eléyìí tẹ́wọ́n ẹni tó lọ fọ́ radio station. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí wọn? Báwo lẹ́yìn wọn? Wọ́n máa tún ti gbé ìyá Kogi. Ǹjẹ́ kí lẹ ṣe sí ìyàwó Onítìrí? Sóyẹ kó rí bẹ́ẹ̀ à ń kó. Mo fẹ́ kẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lénìí. Àwọn ọ̀rọ̀ yìí gbogbo láì máa kọ́ bẹ́ẹ̀ láti orí ọ̀rọ̀ ìyá Kogi ní àwọn voice note tí wọ́n ṣe síta before kí tó gbé àwọn ìyókù wọn náà wọlé, torí pé mo rò ó pé ó yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń tẹ̀lé wọn pẹ̀lú tí wọ́n tún believe pé àwọn ti declare, wọ́n tún wá sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ pẹ̀lú bí wọ́n pẹ̀lú rádaràda tí wọ́n ṣe, tí wọn ò ronú, tí wọn ò ṣe làákàyè lórí. Ọ̀rọ̀ pọ̀ lénìí. Mo kí màmá mi Sọlá kò gbọdọ̀ kú. Ṣe rí, mo believe pé ó yẹ kí wọ́n ṣe làákàyè lórí ẹ̀. Rádaràda rédèrèdè, wọ́n gbé ìgbékúgbé wa fún yín, wọ́n wọnú wa, wọ́n dagboru láwọn dagboru, wọ́n scatter everything. Ẹ wá wo bó ṣe rí nísìn. Ẹ dáhùn, gbogbo ẹ̀ wá ti wá rí, ó ti lọ bó ṣe yẹ kó lọ, ó ti dàrú. Àwọn tí ẹ fi sí kínní ẹjọ́, báwo lẹ ṣe fẹ́ gbà wọ́n? Ǹjẹ́ sọ easy kéèyàn wà lẹ́wọ̀n ọjọ́ kan àbọ̀sẹ̀ kan? Ǹjẹ́ ìyá tẹ̀ tí wọ́n jáde yìí, ǹjẹ́ sẹ́ mọ irú ìnira tó wà níbẹ̀? Mi rò bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ ọ̀rọ̀ ìyá Kogi ná.
Adelé, Adelé, ìjọba Adelé Kogi State, ìjọba Adelé Kogi, mo kí gbogbo yín, mo kí yín lápapọ̀.
Mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́sọ̀ tẹlẹ́sọ̀. Ẹ kú ìyálẹ̀ta. Dágbára lójú òní ti gbogbo wa, ọkàn gbogbo wa ó
Ìyá Kogi ti yí ohùn padà, wọ́n sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Ó balẹ̀, ojú òní tí wá o, àlè ráre níbi abáadé báyìí. Ẹ jẹ́ ká lo ìfẹ́ níbi tá a bá dé báyìí. Ìfẹ́ ló
Ìfẹ́ tèmi máa ń pariwo nínú platform tipẹ́tipẹ́ pé ẹ jẹ́ kí gbogbo wa ká lo ìfẹ́, ká lo ìfẹ́, ká fi bára wa lò, ká lo ìfẹ́ kó má sí gbómi sí omi tó, ká jẹ́ ká parí ìjà tó bá wà láàrin ara wọn, kí gbogbo wọn kó má di pé gbogbo ẹ̀ tó dàrú kó tó di pé wá fọ́jú pọ́ lẹ́nìí.
Ló kù kẹ́ jẹ́ ká lò báyìí. Kò sí nǹkan tó dàbí ìfẹ́ o. Bí ìfẹ́ bá ti wà, ìrìn àjò wa kò ní dàbí ìrìn àjò ọmọ Ísírẹ́lì. Bí ìfẹ́ bá ti wà, ìrìn àjò wa kò ní dàbí ìrìn àjò ọmọ Ísírẹ́lì. Bí ìfẹ́ bá ti wà, ìrìn àjò wa kò ní dàbí ìrìn àjò ọmọ Ísírẹ́lì. Ẹ jẹ́ ká lo ìfẹ́ síra wa, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Àti èmi ní Pọ́ọ̀lù, ìwọ l'Apólò, ẹ jẹ́ amúyẹn sọnù, ká ní sòsì ká lọ. Èmi ní Pọ́ọ̀lù, ìwọ l'Apólò, ẹ jẹ́ ká yọ kúrò nínú ayé wa. Ẹ jẹ́ ká wọ ọmọ Yorùbá, ká fi ìfẹ́ ká fi ṣe. Ẹ jẹ́ ká wọ ọmọ Yorùbá, ká fi ìfẹ́ ká fi bára wa lò. Ẹ jẹ́ ká kúrò nínú pé à ń sọ̀kò èébú síra wa, à ń sọ̀kò ìbànújẹ́ síra wa. Inú abọ́ kan la ti ń jẹun, inú kan la sùn, àlédè méjì, àdè lókè méjì.
Ẹ ń gbọ́, ẹ jẹ́ máa bá mi share ètò yìí.
Tó lè gbà wálẹ̀.
Ẹ bá mi share, ẹ bá mi máa tẹ like and love, ẹ jọ̀ọ́.
Àtúbọ̀tán wa máa dá lórí ọmọ. Ẹni tó bímọ nísìnyí, tó ọmọ ẹ̀ jáde yunifásitì tí ò ríṣẹ́, tó yẹ kó ọmọ ló yẹ kó máa fún yẹ jẹ, tọmọ òní fún yẹ jẹ, ìyá ló tún bọ́yàwó tó ń bọ́ ọmọ sí, ó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ, níbi tá a bá dé, níbi tá a bá dé, níbi tá a bá dé, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ara wa, ẹ jẹ́ ká yọ́nú síra wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀, ẹ jẹ́ ká dáríjì ra wa pátápátápátá, ká délẹ̀ lérí, kí a mọ́sá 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 mọ́sá, ká lè délẹ̀ lérí, kínú gbogbo wa lè dùn, kínú ọkùnrin dùn, kínú obìnrin dùn, kínú àwa abiyamọ náà tá ń jìyà, kínú wa lè dùn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣaláìsí nítorí ìrònú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ti kú nítorí ìrònú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ti dáadáa ẹni ilẹ̀, ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nítorí ìrònú ọmọ. Ẹ jẹ́ ká ro tàwọn ọmọ wa. Ẹ dákun, ẹ jẹ́ ká ro ti gbogbo àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ro tàwọn ọmọ wa pátápátá pátápátá, ká ro àtúbọ̀tán àwọn ọmọ wa, ká ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, èyí tí wọ́n ń bá wa jà fún yìí. Ẹ wo tí ẹ sàṣì. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú àwọn ọmọ. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo ohun tó ti kọjá. Ẹ jẹ́ ká sọ bí àfisẹ́yìn tẹ́gùn fi sọ. Èmi l'Apólò, èmi ní Pọ́ọ̀lù, ẹ jẹ́ ká mú yẹn kúrò bẹ́ẹ̀. Àtàpólò àti Pọ́ọ̀lù, ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ fún rere, kí ló gbogbo wa lè dùn, ká délẹ̀ lérí, kójú ti àwọn tó tí ó máa tì, kójú ti ọ̀tá wa nínú igbó, ọ̀tá wa bòróró, ọ̀tá wa bóyì. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni o. Àtọba, àtòjòyè, àtọ́nílé, àtàlejò, àtọmọnú, àtọmọmọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Ìrìn àjò Mósè fọmọ Ísírẹ́lì. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká sùn lẹ́nìí, ká sùn, ká ronú wa. Tó bá ti ló yá, ẹ jẹ́ kó yá. Tó bá ti ní ẹja lọ, ẹja jáde, ẹ jẹ́ ká jáde. Ẹ má rò nítorí tèmi, ẹ má rò nítorí tìyá wa, ẹ má rò nítorí ti Sunday Igboho, ẹ má rò nítorí ti bàbá yẹn, ẹ bàbá, ẹ má rò nítorí tiwa, ẹ má rò nítorí tẹ̀yìn. Ẹ jẹ́ ká rò nítorí àwọn ọmọ wa tá a bí sílẹ̀, tá a fẹ́ kí ìgbésí ayé wọn àti àbùkù bọ̀ wọn kó.
Ṣe gbọ́n tó wọ́n sọ láàrin yẹn? Wọ́n ní kẹ́ ẹ má wo torí tìyá, ẹ má wo torí ti Sunday Igboho, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n ní kẹ́ ẹ má wo torí ti bàbá, ẹ jẹ́ kẹ́ ẹ parí ìjà. Ṣé ẹ gbọ́rọ̀ yẹn o? Ẹ wọ̀rọ̀ tí ìyá yẹn sọ.
Kó da. Ẹ jẹ́ kó ẹrù lórí tàwọn ọmọ, ẹ jẹ́ ká fi tàwọn ọmọ, ẹ jẹ́ ká rò torí tàwọn ọmọ tá a bí sáyé. Ẹ jẹ́ ká rò nítorí tàwọn ọmọ wa tó ń ráre kiri. Ẹ jẹ́ ká rò nítorí àwọn ọmọ wa tó ṣe yà, tó ṣe, tó ń jẹjẹkújẹ, ẹlòmíràn ti ya wèrè nínú àwọn ọmọ. Ẹ jẹ́ ká rò, ẹ jẹ́ ká rò àwọn òkú ọ̀run tó ti lọ nítorí ilẹ̀ Yorùbá yìí náà. Ẹ jẹ́ ká rò tàwọn òkú ọ̀run yẹn tí wọ́n ti fi ẹ̀mí wọn jì. Ẹ jẹ́ ká rò. Mo fi gbogbo alálẹ̀, mo fi bẹ̀ yín. Mo fi gbogbo alálẹ̀, mo fi bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ àgbáláyé. Ẹ̀yin ti Brazil, Cuba, ẹ̀yin ti Ghana, ẹ̀yin ti ibẹ̀, gbogbo yín ni mo bẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá lápapọ̀ àgbáyé. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín, mo fi ọmú méjèèjì tí obìnrin fún ọmọ, mo fi bẹ̀ gbogbo yín ni o. Ẹ jẹ̀bùrẹ́ àwọn
Ẹ jẹ́ bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí.
Ẹ má jẹ́ ká ro tàpọ́lù, ẹ má jẹ́ ká ro ti Pọ́ọ̀lù, ẹ má jẹ́ ká ro ti Sarah. Ẹ jẹ́ ro ti ilẹ̀ wa, ẹ jẹ́ ro ti ìyà tó ń jẹ àwọn ọmọ wa, ẹ jẹ́ ro ti ìyà tó ń jẹ wa, ibi tó ń pa wá, ìṣẹ́ tó ń ṣẹ́ wa, àti àwọn èèyàn wa tó fẹ́ wálé, àwọn ọmọ wa tó wà lókè òkun tí wọ́n fẹ́ wálé, ẹ jẹ́ ro ti wọn mọ́, kí ilé tó ilé lè jẹ́ ilé làbọ̀ fún wọn. Mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o, mo rọ̀ yín ni o. Lẹ́nìí èyí lọ́jọ́ mímọ́, èyí lọ́jọ́ Sunday, ọjọ́ mímọ́ òní o. Ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ ro tàwọn ọmọ wọ̀nyí, ẹ ro tàwọn tó wà nípò tí wọn ò tí ì bí, ẹ ro tàwọn tí wọ́n ti bí, ẹ ro tàwọn tó ti dàgbà tí wọn ò rọ́nà lọ nílé ìwé, ẹ ro tàwọn tó jẹ́ pé wọ́n fẹ́ kọ́ṣẹ́ tí wọn ò rówó kọ́ṣẹ́, ẹ ro tiwọn. Ẹ jẹ́ ká sí abiyamọ. Ẹ ro ọjọ́ tí ọmọ yàgbẹ́ sí ẹ lára, ẹ ro jẹ̀bùrẹ́ ọmọdé, jẹ̀bùrẹ́ ìyá wa, ẹ jẹ̀bùrẹ́ bàbá wa, ẹ jẹ̀bùrẹ́ àbúrò wa, ẹ jẹ̀bùrẹ́ àǹtí wa, ẹ jẹ̀bùrẹ́ oyún inú, ẹ jẹ̀bùrẹ́ ọmọ ìrìnsẹ̀, ẹ jẹ̀bùrẹ́ ẹ̀yin òkú ọ̀run náà, ẹ jẹ̀bùrẹ́. Ẹjọ́ túnṣe fún wa. Ẹ má jẹ́ kárógun tì í gbọ̀ngbọ̀n. Ìdààmú ò ní sí fún gbogbo yín o. Ọkàn yín á balẹ̀, ojú ò ní tì í, ẹni ráre, ẹni dààmú. Òṣà gbé wa o. Àti ọba àtòjòyè, ẹ fọwọ́ wọnú pátápátápátápátá. Ẹ dìde, ẹ dìde, ẹ jogun omi, ẹ dìde, ẹ jogun omi. Ẹ má jà ṣépè mọ́, ẹ má jà búra wa mọ́, ẹ já mọ́ bí lọ, ẹ má jà ṣépè, ẹ má jà búra wa mọ́.
Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ níbẹ̀ yẹn?
Wọ́n ní kẹ́ ẹ yé ṣépè mọ́, kẹ́ ẹ yé búra yín mọ́. Ọ̀dọ̀ ẹ̀yin tó yẹ kó rí bẹ́ẹ̀ à ń kó àjàjà pílásífọ̀mù yín pẹ̀lẹ́pẹ̀ tẹ́ ń ṣẹ́. Ọmọdé Yẹmọ Ìgbòho ṣà kò má dá sí i, Bàbá Akíntóyè kò má fèsì. Ọ̀tọ̀ làwọn tẹ̀kàn rí tó kàn rán jáde fún yín. Ǹjẹ́ ṣèṣin lẹ rí i bó yẹ kí ojú gbogbo yín ti là? Ẹ láwọn adelé ti wà, ẹjọ́ wọn ti gbà wọn nìyí. Ǹjẹ́ sọ yẹ àtìgbà tí wọ́n ti mú wọn, ǹjẹ́ ṣe gbà wọ́n jáde? Wọ́n lẹ́bí, wọ́n lára, wọ́n ní gbogbo, wọ́n ní àwọn èèyàn, wọ́n máa wà nínú ẹ̀wọ̀n. Ǹjẹ́ kí lẹ rí ṣe sí i?
Ó ti tó gẹ́lẹ́ báyìí níbi tá a bá dé. Ẹjọ́ gun omi, ẹjọ́ gun omi o, ẹjọ́ gun omi. Ògèdè ìgbà agbógun gbòòrò, ẹjọ́ ogun omi, ẹjọ́ gun omi o. Mo bẹ̀ yín o, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, mo fi orúkọ Ànábì mo fi bẹ̀ yín, mo fi ti Jésù mo fi bẹ̀ yín, mo fi alálẹ̀ mo fi bẹ̀ yín. Àrò mẹ́ta kì í dọ̀bẹ̀ nù. Ọlọ́run tí mo bó ṣe ń tó nǹkan. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe láyé náà, ó gbọ́dọ̀ rí gbèdéjà, ó gbọ́dọ̀ kọ́kọ́ ṣe báyìí náà. Bó ṣe ṣe kutukutukutu yìí, ìgbẹ̀yìn rẹ̀ náà ayọ̀ náà ni tó máa ṣe yẹn. Ẹ dákun, mo rọ̀ yín o, mo yíká ọ̀tún, mo yíká òsì fún yín o. Gbogbo ẹ̀bẹ̀ tí mo bẹ̀, ètí bá fi ṣe mistake tó, Ọlọ́run ọba fúnra rẹ̀ kó bá mi ṣàtúnṣe bẹ́ẹ̀ o. Mo rọ ọmọdé, mo rọ àgbà, gbogbo ẹ̀yin media, ẹ̀yin media, ẹ̀yin gbogbo ẹ̀yin media, ẹ jẹ̀bù rẹ̀. Àwọn olùgbẹ̀bẹ̀ mi ò kò ṣe pé bóyá mi ò ṣe anybody o, ṣùgbọ́n nǹkan tó wá sọ́kàn mi, n táwọn alálẹ̀ gbé wá sọ́kàn mi ni mo ṣe yìí o. Ẹ̀yin media, ẹ jẹ̀bù rẹ̀, ẹ jà fọwọ́pọ̀ ká lọ bí ká lọ. Gbogbo ẹ̀yin orí platform, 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 àwọn tó ti sọ̀kọ̀ ọ̀rọ̀ àtàwọn tí wọ́n sọ̀kọ̀ ọ̀rọ̀ sí, ẹ jẹ̀bù rẹ̀. Àwọn tí wọ́n ju òkú ọ̀rọ̀ sí, ẹ má bínú. Ẹni lójú ẹni ráyè, irọ́ ni wọ́n pa, ó ti di back to sender fún wọn báyìí. Ẹ dákun, ẹ jẹ̀bù rẹ̀ o, ẹ̀yin kábíyèsí.
Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Kogi sọ, ẹ wo làákàyè ọ̀rọ̀, ẹ wo ọ̀rọ̀ àgbàlagbà tí wọ́n sọ, ẹ wá wo ọ̀rọ̀ àwọn tí wọ́n jọ wà nínú platform, tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ ibi tí wọ́n kóra wọn sí. Ó dà pé iye àwọn kan sí, iye àwọn kan ò tí ì sí, torí ẹ̀ mo ṣe gbọ́rọ̀ wọn wálé ni bọ̀ mo wá àwọn kan wá wà nù wọn. Ǹjẹ́ sọpọlọ wọn pé ṣá? Ẹ gbọ́rọ̀ àfáà tó wà nù wọn náà, gbogbo wọn lẹ́gbọ̀ọ́ lé ní. Ẹ jẹ́ ẹ máa bá mi ká lọ.
Wọ́n sì lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀. Kí ló dé? Lórí kíni? Ṣé n táwa máa ṣe lọ ní tí ó fi pẹ́ ló kan? Torí kò ní pẹ́ nìsín, tó bá ti di kíní nìsín ní ó dòṣù 9 tá a declare Yorùbá Nation.
Ẹ gbọ́, wọ́n ní ó dosù kẹsàn-án táwọn declare Yorùbá Nation, tí wọ́n ti wà nínú ẹ̀, tí wọ́n ti gbà láìmọ̀ pé inú Nàìjíríà làwọn wà.
A di 9 months, good 9 months, láì tọ́ka sí nǹkan ẹyọ kan tá a ti ṣe.
Ṣẹ gbọ́ o, ẹ tún máa gbọ́rọ̀.
Bí a ti ṣe eléyìí o, ó ti dúró, àti gbélẹ̀kùn sí báyìí, ó ti dúró báyìí, eléyìí ti dúró, eléyìí ti kú mbẹ. Ṣe káka máa rojọ́ ni? Ṣé yẹn la fẹ́? Ṣé yẹn la ẹ̀yà máa rò lọ? Yá bára wa sọ̀tọ̀.
Ẹ jẹ́ bá mi share ètò yìí.
Tá a máa sọ pé àti dá dúró, àti ṣègbà o, àti ṣàwó o. Asọ́ngbà yẹn pé bó ṣe yẹ kí kíní yìí ò ṣe rí rẹ̀. Àìmọye àwọn èèyàn ni wọ́n pè wọlé, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n máa ìdí àsílẹ̀ pé ní nǹkan tí nǹkan bá ti rí báyìí o, ẹni tó jẹ́ olórí gbàtàrà ti yan kínní, olórí ló yẹ kó máa jáde wá, kó wá sọ̀rọ̀. Òun ló ní ìdí ẹni tó gbọ́dọ̀ jẹ́ action tó máa pàṣẹ, táṣẹ rẹ̀ dẹ̀ máa múlẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn náà láwọn ọdún tó kù, láwọn tí wọ́n ti gbà á. Olórí ni ó jáde tí ó sọ̀rọ̀. Tó bá lè sọ̀rọ̀, àṣẹ yẹn gbọ́dọ̀ múlẹ̀. Àwọn tí wọ́n kárí àsàmẹ́ǹtì yẹn, táṣẹ yẹn ó fi owó múlẹ̀, wọ́n ti gbọ́dọ̀ wà lẹ̀. Ẹbí wọ́n sọ wípé a ti ní ẹnìkan náà olóòfẹ́ lè jẹ̀wọ́ ẹni náà dà. Ẹbí wọ́n ti káwọn èèyàn lẹ́kọ̀ọ́, káwọn èèyàn bá dà, ẹni yẹn dà. Ìyá Kogi náà tó ti gbẹ lórí pé ìyá ó yà mú o flag. Ìyá tára rẹ̀ ọ̀yá o, ara màmá yẹn ọ̀yá o. Ẹ rí pé big taboo gidi ni, insult gidi ni, insult gidi ó ní àrí flag. Wọ́n dẹ̀ ní wọ́n wú, wọ́n dẹ̀ ti torí ẹ̀ wọ́n mú ya yẹn lọ. Nígbà tí wọ́n ti gbá wa lójú, nígbà tí wọ́n máa wọn ọlọ́pàá wa àti sọ́jà wa tí wọ́n bọ́ sọ lọ́rùn wọn. Big slap gidi Tí ẹ bá mọ̀ pé nǹkan gidi ni, nǹkan tó lágbára ni tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ gbọ́.
Nǹkan kan kó sì má sì ṣẹlẹ̀ lórí ẹ̀ dì sí. Kí nǹkan kan kó má ti ṣẹlẹ̀ Kí ló dé?
Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi.
Látọjọ́ kìló? Látòṣù tó kọjá lọ, 28 ẹ sí kí ni date? Àwọn ọmọ ọlọ́mọ sólèjọ́ máa tiẹ̀, ìwọ tó ní níta ẹ̀ sọ yóò dá sólèjọ́ mọ̀ rẹ ní ẹ̀ tì mọ́ bẹ́ẹ̀ yẹn kó o fọwọ́ lẹ́rán.
Ẹ ń gbọ́ ọ̀rọ̀.
Kínú rẹ ọmọ dùn kó ní àti gba Yorùbá Nation lọ́tọ̀ àti gbà. Àbólè jẹ́ gbọ́n ẹ, àbólè jábúrò ẹ, ẹ máa fọ̀rọ̀ sí ara yín wò ó. Ìgbàgbọ́ làwọn yẹn ní nà tí wọ́n fi tira wọn sílẹ̀, kò dẹ̀ sábúrú ń bẹ̀. Torí bó ṣe yẹ kí wọ́n ṣe náà ni wọ́n ṣe yẹn, bí ọmọ akéde ṣe nìyẹn. Àmọ́ ńgbà tí ó wá ti rí bó ṣe rí, pẹ̀lú òwò ẹ̀, pẹ̀lú àṣẹ tá a ní lọ́wọ́ gẹ́gẹ́ bí kíní.
Ẹ jọ̀ọ́, bá mi tẹ like and love, ẹ bá mi tẹ like and love, ẹ jọ̀ọ́.
Ọjọ́ kẹta àwa rírú ẹ̀rí ọ̀sẹ̀ kan.
Ẹ bá mi share.
Òkè sáwọn yẹn náà nìsín. Àtò ní àwọn yẹn náà wọ́n tó máa charge wá sí court. Àwọn wo la tó ń bá rojọ́? La tó ń bá Nàìjíríà rojọ́. Nàìjíríà ta aláfẹ́ ta la ti kú la tó ń bá rojọ́. Kò yẹ wọ́n lo 24 hours níbẹ̀.
Ṣé ẹ gbọ́ o?
Kò yẹ wọ́n lo
Kò yẹ kí wọ́n lo 24 hours. Tó bá ti pé òótọ́ náà gbé dání, kò yẹ kí wọ́n lo 24 hours.
Wọ́n tó bá fẹ́ gbọ́, wọ́n gbọ́.
Ó àwọn náà wọ́n ti ọpọlọ wọn ti ń sí.
Definitely, tó bá jẹ́ wọ náà, bí màá ṣe sọ lọ̀rọ̀ lórí ẹ̀ ni mò ń sọ, ni mò ń sọ yìí. Tó bá jẹ́ wọ náà ni mo mú. Ẹ wo iye ìgbà táwọn akéde lò, àwọn tí wọ́n kó lẹ́kọ̀ọ́, oṣù mélòó wọ́n lò mbẹ́, àtọ̀sẹ̀ mélòó. Wọ́n kúrò, wọn ò sì tún kúrò lónìí olónìí. Ìyẹn ń kọ́. Ṣé fake life tá a fẹ́ máa lò lọ nìyẹn? Ẹ tó wà àwọn tí wọ́n mú ní Ìbàdàn. Tá a sọ pé àwọn mẹ́rin làwọn èèyàn wa o, àwọn méje yòókù wọn ìṣe èèyàn wa o, àwọn ọmọ Yorùbá náà ni wọ́n. A tún yà wọ́n sọ́tọ̀, a tún dá wọn sọ́tọ̀. Ṣé yẹn gan-an só yẹ kó rí bẹ́ẹ̀? Láti ibẹ̀ yẹn gan-an só yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn yẹn ni wọ́n lọ ta kan ní wọn. Ẹ jẹ́ bá ẹ sòótọ́, ṣé kò sẹ́ni tó mú òótọ́ ọ̀rọ̀ sọ mọ́ ni?
Mo fẹ́ kí ìjọba bá tẹ etí kẹ́ ẹ gbọ́n tí ó ń lọ.
Sùn tó kọrí síbi kan náà.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí ẹnì yìí sọ dáadáa.
Jẹ́ àwọn yẹn gbìyànjú, wọ́n gbara wọn lẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ wo iye oṣù mélòó wọ́n lò tí wọ́n lò mẹ́.
Ṣáwọn ló gbà wọ́n dàbí Chief Sunday Igboho ló mọ bí wọ́n ṣe jáde.
Wọ́n tó ti kọ́ àwọn mẹ́rin sí. Ṣé ká tó máa kà á? Nítẹ̀mí fàyọ láàrin yìí ni pé gbogbo tó ṣẹlẹ̀ yìí kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá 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 rárá. Àyàfi tó bá jẹ́ pé àti ẹ̀ tí declare. Tó bá
Ẹ ti declare irọ́, declare irọ́ lẹ̀ ń pa, declare.
Kí tó fi United Nations wí, ṣé kí n tó pè é jáde kẹ́ ẹ gbọ́? Kí wàá ní tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ fi wá ń rí báyìí, tó ń lọ báyìí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ fi wá ń lọ́pọ̀? Ẹwà àwọn ajá sọ náà pé sọ́jà orílẹ̀-èdè wa, ọlọ́pàá orílẹ̀-èdè wa, kí wọ́n má ní
Ẹ ti rí ID card.
Kí ni ká pè ID card? Káàdì ìdánimọ̀.
Lórílẹ̀-èdè wo? Lórílẹ̀-èdè tẹ́ ti gbàgbé o, kí wọ́n lá ID card gan-an lórílẹ̀-èdè Nàìjíríà, normal ID card gan wọ́n ń kan. Ẹni kan ID card.
Kí wọ́n má ní káàdì ìdánimọ̀ pé ẹ tẹ́ máa mọ̀ pé ẹni báyìí báyìí ni wọ́n máa ní pé àtàníọ́ tó máa nà sí wọn pé àìkéré kan ni mí.
Irọ́ ń parọ́ fúnrọ́.
Só yẹ kó rí bẹ́ẹ̀ ni. Ìdójútì pátápátá gbáà ló jẹ́ fún wa. Ṣé tá à ń fi pamọ́ náà nìyẹn? Nígbà tá à ń sọ pé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ síta, wọ́n lè rẹ ṣé tá à ń fi pamọ́ tó náà kọ́ ń tá à ń bò àbí?
Àti ìfẹ́ scam ṣé ń tà fi pamọ́ kò jù bá náà lọ. A ní ìdí àti máa fi nǹkan kan pamọ́. Ìtẹ̀mí ń sọ nìyẹn.
Wọlé.
Gbangba làṣà ń ta ni. Ṣé bọ́rílẹ̀-èdè ni wá? Ṣé bá a ti dìgílà, ṣé bá a ti dá dúró, kí wọ́n á ní kọ̀rọ̀, kí wọ́n á ní nǹkan kọ̀kọ̀? Nígbà tí ìsìnkú afẹ́ à ń plan, à ń plan cook, à ń de kúkú pé a fẹ́ lọ ṣe kíní, a fẹ́ sábọ̀.
Cook lẹ́ ń plan Tẹ́ bá plan cook, ẹ ní ẹ ní ṣe léyìí, ẹ ní pín wa ní yẹ́lẹyẹ̀lẹ.
Ìwọ làbúrò máa ṣe nǹkan nípamọ́.
So nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ kí ẹ gbọ́ òun nìyẹn. Ṣé ẹ rí wípé Ọlọ́run ọba, ọba tó láyé, kó máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa ni. Ẹ jọ̀ọ́, kí ni àbọ̀ wọn? Àwọn ẹni tí wọ́n mú, níbo náà wà lénìí? Wọn àti rí wọn gbà jáde. Àwọn tí wọ́n mú níjọ́ kínní àná, Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ, òun ló ṣe ètò bí wọ́n ṣe jáde, òun ló mú ọ̀nà tí wọ́n gbà jáde. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n mú àwọn ẹlòmíràn lẹ́kọ̀ọ́ náà. Ẹ tún wá jáde, ẹlẹ́fẹ́ lọ ṣe declaration àbí kí lẹ́fẹ́ lọ ṣe ní radio station. Àwọn tí wọ́n mú láti gbà yẹn, ǹjẹ́ ìyá Onítìrí àbí só yẹ kó rí bẹ́ẹ̀? Ta ló lè fi ọmọ rẹ̀ síta ní position táwọn yẹn wà lẹ́nu tó lè mọ ọmọ ẹ̀ tirẹ̀ síta? Àròjù yín ta mọ́, ẹ lè sọ̀rọ̀ mọ́, ó gbà mí tì fún yín. Ìyá Kogi onígbìyànjú ni wọ́n bọ̀ níbi ọ̀rọ̀ ẹ̀tàn lẹ́bi tàn ìyá yẹn náà. Ìyá Kogi náà ní ẹ ò bí wọ́n ṣe lọ gbé wọn nílé wọn. Níwọ̀n gbà tí ẹ kàn ti àwọn èèyàn sẹ́nu kú, ẹ ń tan àwọn èèyàn, ẹ fi gbà nǹkan tẹ́yìn fẹ́ gbà, ẹ fi jẹ lọ. Ǹjẹ́ só yẹ kó rí bẹ́ẹ̀? Gbà àwọn èèyàn ò kí ń ṣe fúù mọ́. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣe ọmọ aládìkún, a tó fi ṣe ogun rán, a tó fẹ̀yìn tì, kò kí ń wí bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ìgbòho, ẹ̀mí ò ní bọ́ láéláé. Ẹ̀ bàbá tó fọwọ́ lẹ́rán tí ó sọ̀rọ̀, bàbá tó wo ogun bẹ́ẹ̀ ṣe ń ṣe tí ó sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ni bàbá Akíntóyè náà. Ọ̀pọ̀ tákù lẹ ti rí, ọ̀pọ̀ nǹkan oríṣiríṣi lẹ ti rí, torí kó lè dání. Àmọ́ ẹni tẹ́lẹ́dùmarè bá gbé sókè, àfi kó ní sùúrù. Ẹni tí ó bá gun ẹṣin, àfi kó fọgbọ́n ṣe. Ẹni tó wà lórí ẹṣin, àfi kó tẹ̀lé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Iye Onítìrí, ẹ ṣe àmàdúpẹ́. Gbogbo ẹrun declaration bẹ́ẹ̀ náà tún náà, gbogbo mìíràn la tún gbọ́ o, tó yẹ pé ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́la. Bẹ́ẹ̀ ṣe tún lè fẹ́ reclaim padà, ẹ fẹ́ ṣe gbá. Mo ń sọ fún wa nígbà yẹn pé ǹjẹ́ so make sense kẹlẹ́ ẹ fẹ́ lọ lé àwọn gọ́ọ̀mẹ̀ntì kúrò lórí oyè Nàìjíríà tẹ́ ẹ̀ tí kúrò ń bẹ̀, ta ìwà nú ẹ̀ pé ẹ fẹ́ gba Yorùbá, pé ẹ fẹ́ lọ sí governor office, ẹ fẹ́ lé governor kúrò mẹ́ káwọn àdílé lè bọ́ síbẹ̀, ẹ fẹ́ lọ sí local government, ẹ fẹ́ lé wọn kúrò. Ǹjẹ́ so make sense? Ṣé ẹ̀ ń tàn wá ni? Mi rí pé ibi tí ẹ ti ronú, ìyá Onítìrí, mo rí pé ẹ fúlù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo rí pé ẹ tàn àwọn èèyàn ni. Só yẹ kó rí bẹ́ẹ̀ náà, ibi tó yẹ kó ti ṣe làákàì, ó yẹ mo mọ̀ pé ó ti mọ̀ ọ̀rọ̀ yẹn láti jọ but torí pé báwo òun wò pé àbí kán má bu ẹ, kán má kí yẹ̀yẹ́. Ọ̀gbẹ́ni, jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí ẹ kó padà wálé, kò ju má bínú ká ọjọ́ kan náà ló máa jẹ. Padà wálé kó bọ́ síbi ètò tó ń ṣe tẹ́lẹ̀. Má jẹ́ kí wọ́n fi ẹrú gbó kán padà wá jẹ́ sí polobo. Mo sọ fún ẹ, sọ fún ẹ, sọ fún ẹ, só yẹ kó rí bẹ́ẹ̀? Òun dà lẹ́nìí, òun bọ̀ ìjọ ìṣẹ́jú kan.
Ẹ má bínú gbogbo lé. Ǹjẹ́ òun dà lénìí? Ọ̀pọ̀ yín ẹ ti dá orí ọmọ Yorùbá, ẹ ti dà wọ́n rúburúbu tó fi mú Queen B tóun náà fi sọ rádaràda lẹ́nu. Ó dùn mí fọ́pọ̀lọpọ̀ yín. Àgbà ọ̀kọ́gbọ́n, kì í ṣe gbogbo ẹni tó bá dàgbà náà ló máa ní làákàyè ńgbà mí. Torí ẹ má rò bí torí pé wọ́n gbé yín sípò àgbà, kó rò bí bóyá ìgbà tó wà nípò àgbà àbí torí pé ó jágbàlagbà ló ti rò bọ́rọ̀ tó bá sọ òun ló kọ́gbọ́n. Gbogbo ẹni tí ó bá já darí láyé, ọ̀rọ̀ tí gbogbo àwùjọ bá sọ òun ni wọ́n máa jọ papọ̀ kó tó lè sọ kẹ́límọ̀ ẹyọ kan. Má sọ pé o mọ̀ ọ̀rọ̀ sọ, má ṣe ìṣe pé bóyá o mọ̀ ọ̀rọ̀ gbọ́, má ṣe bí ẹni tó mọ̀ àbí kó fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Òótọ́ oní tiẹ̀ tó fẹ́ sọ, bọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló papọ̀, èyí tó bá ti wá jọ mọ́tọ̀dọ̀ ẹ ló máa rò pọ̀, èyí ibẹ̀ ló ti mọ́rọ̀ tó fẹ́ sọ. Bọ̀ mo kàn rí i pé látìgbà tẹ́ ti dé, ẹ dà ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, ẹ dà ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú gan-an. Torí mo mọ àwọn tó ṣiṣẹ́ takuntakun ní both side. Sami Japan, mo mọ tí wọ́n ṣe fún yín, mo mọ tí wọ́n ṣe síbí, pé tí wọ́n ṣe sọ́hùn, tí wọ́n bí wọ́n ṣe ń gbìyànjú. Kọ̀kọ́ lọ́wọ́n bọba aláàánú kó bá mi dá lọ́pọ̀ ìlọ́po oore oore kó dá padà fún wọn. Nínú àwọn tó ṣoore tí ò tó ń ṣe nǹkan tí ò wẹ̀yìn wò, tí ò wò pé bóyá òun ṣe nǹkan tí ò dẹ̀ sọ̀rọ̀, ara wọn ló wà. Àwọn kan wà wọn sì sọ̀rọ̀ rárá. Ǹjẹ́ tí gbogbo wa sáà mọ tá à ń ṣe ṣá? Ǹjẹ́ sáà mọ bí tá à ń lọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá ẹ tì síta, àbáwá tá ẹ ti sọ wá dẹni tí ò ní kankan mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àtijẹ àti mu gan wàhálà ni. Àwọn tẹ́ wá dà sínú ìṣòro lẹ́ni tí wọ́n wà lẹ́wọ̀n. Ǹjẹ́ kí lẹ ṣe sí láti ìgbà tí wọ́n ti mú wọn? Iye Onítìrí Abíọ́lá, Dúpẹ́ Onítìrí, aya Abíọ́lá, bí àlè Abíọ́lá dẹ̀ ni màá pè ẹ́. Ǹjẹ́ kí lẹ ṣe? Ìgbésẹ̀ wo lẹ gbé? Ǹjẹ́ Adélé ò lọ gbà wọ́n ni? Àwọn president tẹ́lẹ̀ yẹn wá, ǹjẹ́ wọ́n lọ gbà wọ́n? Àwọn ọlọ́pàá yín, àwọn yòókù àtìgbà tán ti kó wọn, ó yẹ ká rí wọn kán jáde, kán lọ jà, kán gbà wọ́n jáde. Ẹ má jẹ́ ká tanra wa. Ọkọ̀ tó ti lọ ni ẹ̀ẹ̀kan ń dọ́gbọ́n ti àwọn èèyàn. Ẹ wá jókòó sórí platform, ẹ máa máa sọ̀rọ̀, ẹ a ti rí bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, ẹ̀hẹ́n kíní kan, ẹ sáré bọ́ta ìjìnlẹ̀ àbí kí ló kọ ẹ̀wọ̀ òun náà sáré announce ẹ àti gbà o, ẹ kú oríire o. Kò ní làákàyè rárá, mi ò rí ibi tó ti ní làákàyè. Ẹ wá ń pariwo ẹ kú oríire, ẹ kú oríire, ibi tó bá àwọn ọmọ yẹn délé ní, ǹjẹ́ ṣe ti rí wọn gbà á lẹ̀? Ẹ lè declare láti 2022 November till now àti rẹ anything. Ẹ lè ti bọ́ sí orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè tẹ́ wà, Nàìjíríà ló yí wa o, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló ń rúlu wa o, gọ́vnà, gbogbo gọ́vnà stéètì ló yí wa ń bẹ̀ o. Kílẹ̀ tọ̀tẹ̀ wa ń tanra yín, ṣe é ṣe làákàyè ni? Àbọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn tẹ̀ wá ń diaspora, mi ò bí bóyá ẹ̀yin náà ṣe làákàyè pẹ̀lú ọ̀rọ̀ tí a yìí sọ o. Òótọ́ ọ̀rọ̀ ni o, ẹni tó bá ta lára kó má fi ṣèbínú, but mi ò bẹ́ẹ̀ ṣe làákàyè. Tó bá ṣe pé ṣe làákàyè ni, wọ́n á sọ pé àwọn ti gbọ́ orílẹ̀-èdè. Ṣé ẹ̀gọ́ ni àbí oúnjẹ òyìnbó ní kò jẹ́ ká ẹ lọ́pọlọ ni? Àyí tẹ̀ wá ń lé náà, ṣé oúnjẹ tẹ̀ ń jẹ àbí ẹ̀tàn yẹn, ṣébi tí ẹ gbọ́n délé ni òun ni kò jẹ́ ká ẹ ní làákàyè pé irọ́ ló wà, irọ́ ni gbogbo kinní yìí ni. Kò yẹ kẹ́ máa fúlù ara yín mọ́, ó yẹ kẹ́ máa ṣe làákàyè nínú ọ̀rọ̀. Èyí kò máa ṣàdédé gbé ọ̀rọ̀ lẹ̀, ẹ̀yin fúnra yín ẹ̀ ní gbé wò, ẹ kàn máa gbé sórí ẹ̀ onítìrí kíní kan ṣe gbá kan. Ìkan sọ̀rọ̀ ní ẹ àwọn ẹ máa jẹ́ káwọn Sunday Cotonou àti bàbá àti Sóòṣe làákàìṣà pẹ̀lú bí tí wọ́n tì yín dé, mi wá níbi tọ́rọ̀ bí àbí wọ́n fún yín lóògùn jẹ ni. Tí wọ́n bá fún yín lóògùn jẹ gan, àbí wọ́n fi àṣẹ bá yín sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ jára yín. Mi ò ríbi tí ẹ ti ronú kẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀. Mi ò ríbi tí ẹ ti ronú tẹ́ ẹ jókòó balẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ kàn ṣàdédé bọ́ta, ẹlẹ́fẹ́ lọ declare. Àwọn tí wọ́n wá lọ declare, tí wọ́n lọ sí radio station, ǹjẹ́ ṣe ti rí wọn gbà jáde? Ẹ tí mọ̀ bóyá 20 years náà máa lò lábẹ́ ìjọba gan. Tinubu ti wọlé, ẹ lọ lé kúrò lórí ayé president bí wọ́n bá, àbí kẹ́ lọ lé àwọn tó kù, gbogbo àwọn gómìnà kẹ́ lọ lé wọn kúrò. Mo wá rí pé ẹ ṣe làákàyè kankan, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀ lónìí tì í rí pátá àtàwọn tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣe làákàyè rárá, yín níbi tí ẹ ti ṣe làákàyè ẹyọ kan, torí pé ọ̀rọ̀ ẹnìkan ò lè sọ̀rọ̀ dúdú kan. Torí gbogbo program tẹ́mi máa ń bá yín ṣe látijọ́ yìí, ìmọ̀ràn láti jẹ́ pé ẹ jẹ́ ká parapọ̀, ẹ jẹ́ ká padà sílé, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ká parí ìjà àárín ara wa. Mo pè before kìkìní tó ṣẹlẹ̀, gbọ́ ẹ gbọ́, ajá tó máa sọnù ni kò ní gbọ́ fèrè ọlọ́dẹ, torí pé awífúnni kó tó dá ní àgbàjàkadì ni. Ẹ wò pọ́rọ̀ ọmọdé ló ń sọ, ẹ wò pé àbíbọ̀ ẹ gbàgbé ọ̀pọ̀lọpọ̀ platform bá TV eléyìí ni. Àwa ò fi wórúkọ ajáde ní gbogbo nǹkan, àtara àtojú àti gbogbo ẹ̀ la fi jáde ńgbà náà, la fi ń jáde títí dọjọ́ èní. Mo wá rí i pé mo rí i pé ẹ ṣe làákàyè nínú ẹ̀tàn tẹ́ fi ń ta àwọn èèyàn. Ẹ ronú nínú gbogbo tẹ́ ń ṣe, ẹ gbé kalẹ̀ pé ǹjẹ́ ntí ìyá yìí ń sọ, ǹjẹ́ so possible? Ìgbà tí wọ́n ti wá mú àwọn United Nations, wọn ò mà tí ì dé, wọn wá gbà wọ́n lẹ̀ o. Àwọn UN náà wá gbà wọ́n lẹ̀ o. Ẹ dáhùn. Ìyá Kogi náà wọ́n mú wọn sẹ́yìn lẹ́ lọ gbà wọ́n. Ṣé wọ́n ti dé àbí wọn ti dé? Àwọn tí wọ́n kó nìbàdàn, ṣé wọ́n ti dé àbí wọn ti dé? Ẹ dákẹ́ rọ́rọ́, ẹ dẹ̀ tún lè máa ṣe, ẹ lè máa sọ̀rọ̀ ní mídíà. Ìwọ wá parọ́ yẹn Onítìrí, wá ní wọ́n fẹ́ pa ẹ́, wọ́n ń wẹ̀ kiri. Jáde ṣe fídíò kó o rìn ní Amẹ́ríkà báyìí pé àbí London, pé London ló wà. Kí ló ń tan àwọn èèyàn fún? Wọn rí ẹ ní London kankan, o ò sí níbẹ̀. Níbo ló ń gbé ń bẹ̀? Kò sẹ́ni tó máa pa ẹ́. Ẹ̀rù wo ló ń bà ẹ́? Ìwọ tó ń lọ bá wọn UN, tó ń bá wọn UK, ṣé o ò ṣe lọ síbẹ̀ kó report pé wọ́n ń wọ ẹ, wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀? Why are you lying to us? Kí lẹ̀ ń tàn wá fún? Kí lẹ̀ ń parọ́ fún wa fún? Iye onítìrọ̀, iye onítìrọ̀, mo rí i pé ẹ̀dọ́ ọgbọ́n ẹ fi gbowó jọ lọ́wọ́ àwọn èèyàn ni. Gbogbo eléyìí mi ò tí ì ríbi tẹ́ ti wà ní diaspora kankan. Ìrìn àjò yóò ju Àbújá sẹ́kọ̀ọ́ lọ. Kí lẹ wá ń parọ́ fún? Ọ̀pọ̀ èèyàn lẹ ti tàn. Gbogbo àwọn nǹkan yìí, kí là ń parọ́ fúnra wa? Ẹ máa rántí ọjọ́ ọ̀la, ẹ rántí ìgbà gbogbo, ẹ rántí àti bọ̀tá àwọn ọmọ tẹ́yìn gan bí sáyé, pé àwọn ọmọ kan lè dà sóko ẹrú yìí, àwọn ọmọ kan lè dà sínú ìgbèkùn yìí. Wọ́n níyàwó ńlé o, wọ́n lọ́mọ ńlé o, wọ́n lẹ́bí, wọ́n lára o. Ǹjẹ́ kí lẹ gbé ṣe fún wọn látìgbà tí wọ́n ti mú wọn? Ǹjẹ́ gbìyànjú wo lẹ gbà láti gbà yẹn? Àwọn adelé ò jáde láti wá gbà wọ́n lẹ̀ ni. Ǹjẹ́ ṣe ronú pa ẹ̀?
Ǹjẹ́ kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Ǹjẹ́ kí ló dé tẹ́ fi yẹ lẹ́tàn? Gbogbo nǹkan yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣẹlẹ̀ báyìí rárá, torí gbogbo ohun téèyàn bá ṣe láyé, òun ló lásìkò títí ẹ̀. Mo mọ̀ pé gbogbo tẹ́ ẹ ṣe, tó bá ṣe pé òótọ́ lẹ gbé dání, ó kù yín kọ lọ́hùn bò. Tó bá ṣe pé irọ́ náà ni tẹ́ fi bà tàwọn ọmọ yìí jẹ́ báyìí, àtibọ̀tán yóò ní dáa o. Àwọn ọmọ yìí náà máa sọ́fà ẹ̀ o, kì í ṣèpè o. Gbogbo tójú àwọn nìyí rí bá ẹgbọ́ ọ̀rọ̀ náà pa àwọn náà o. Bọ̀ mo mọ̀ pé ibi tẹ́ wọ́ brain wọn dé òun nìyẹn. Ẹ wá sọ́dọ̀ tiwa náà, ẹ̀kọ́ àti làákàyè tí wọ́n kọ́ wa làwa ò fi tẹ̀lé yín. Àwa ò fẹ́ níbi kébékébé, a wà lórí ẹyọ kan ni. Àwa ò sí nínú pé kó dàrú, a wà níbi ẹyọ kan ṣoṣo. Tẹ́gbẹ́ bá ti ń pín, ìgbìyànjú kó close làwa ń sáré, àfẹ́ kó pín. Gbogbo nǹkan yìí, ẹ gbìyànjú, ẹ rí pé ẹ fọ́ ẹgbẹ́ yìí, ẹ fọ́ yánnayànna, ẹ gbìyànjú àti yí wọn lágbòdànù. Gbogbo ẹ ti dìde o. Mo mọ̀ pé Elédùmarè, ọba tó láyé tó lọ́run, á dìde fún wa tásìkò bá tó. A ó sì máa dìde fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, toró yé Ọlọ́run ọba. Bàbá Tinubu ti débẹ̀, kò sí ní tẹ́ lè ṣe. Yorùbá náà ni wọ́n. Kọ́lọ́ọ̀bá kó lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ kán má pa á, torí ọmọ Yorùbá ni wọ́n o. Wọ́n ti gbé fún wọn náà, wọ́n ti gbé fún wọn. Bọ̀yìn ò dá wa lọ́wọ́ dúró. Àdẹ̀rẹ̀ ṣe jàgídíjàgan láti ọ̀pá fẹ́ fi lọ gbà kankan tiwa. Àwa máa bá bàbá wa sọ̀rọ̀ kí wọ́n máa rántí ilé, kí wọ́n rántí Yorùbá nation. Nǹkan tá a máa tẹ̀ sí bàbá wa létí nù. Kọ́lọ́hún ọba kó bá wa kó sí wọn nínú. Gbogbo ọ̀nà tẹ́yìn wá ṣe tẹ́ fi dàrú, ó kù yín ọkọ̀ lọ́hùn. Ìyá onítìrí, ìyá onítìrọ́, ìyá onítìró, onírú ayé, ẹ kú iṣẹ́ o. So yẹ kó rí bẹ́ẹ̀ pẹ̀lẹ́ o. How market? Ó rántí pé mo pè é dáadáa. Mo sọ fún ẹ, mo ní kẹ́ ẹ fọpọlọ ṣe é. Kò tí ju o, só yẹ kó rí bẹ́ẹ̀, kò tí jù rárá rárá. Má wo ẹnu èèyàn, má wò pé torí bóyá wọ́n máa bú mi pé mo ti padà dé, padà wálé. Ọjọ́ kan náà fi bú ẹ tán bá láwọn kò sí. Ṣebí ìyá Kogi ló sọ̀rọ̀ yẹn tí mo play lẹ́ẹ̀kan. Wọ́n ní ká gbé ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, ká gbé etí, ká parí ìjà láàrin ara wa, ká sọ ẹyọ kan, ká lè fi débi tá à ń lọ. Má jẹ́ kí wọ́n lù ẹ́ kó má di pé orúkọ tó gbé dání wá padà á parẹ́. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Torí pé mo mọ̀ pé action tó fi ń ṣe tẹ́lẹ̀ tó bá fi continue, má lo gbọ́ action yẹn fáwọn onírọ́ mọ́. Yọ rẹ̀ gálá tán bá láwọn gbọ́, tán bá láwọn ò gbọ́, ìwọ fún ara ẹ ní fans tó ń tẹ̀lé ẹ. Mo mọ̀ pé tó bá yọ rẹ̀, àwọn fans ẹ náà tẹ̀lé ẹ. Má jẹ́ kán forí ẹ̀ fàgbọ́n. Wọ́n dárúkọ àwọn fans ẹ o, ìwọ náà ń pariwo o, ìwọ náà mọ̀ o. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ìyá yìí ti forí ẹ̀, ó ti forí ẹ̀ ta kò ló gan, ó ti fi gbá nǹkan gan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wo bí wọ́n ti ń padà wá wí kókó, òbó náà sì padà. Òtẹ́ni náà bó ṣe fi style style náà. Òun ò lọ tán, kò bọ̀ tán, kò lọ tán. Ó gbọ́, gbogbo wa pátá, ẹ jẹ́ ká parí ìjà láàrin ara wa. Ẹ jẹ́ ká bára sòtítọ́ ọ̀rọ̀. Ẹni tá a bá fi rán, ẹ jẹ́ ká gbà fún. Ẹni tá a bá fi fún, ẹ jẹ́ ká gbà fún. Ẹ bára yín ṣe pọ̀.
Torí dé tẹ́ dé, ó ba nǹkan jẹ́ yìí Onítìrí o. Ó ba nǹkan jẹ́ o. Torí mi ò understand. Torí ẹ̀, tá a bá wí àkú o, bá a wí àkú, bá a bá sùn lọ, ọ̀run náà la máa lọ o. Èmi wí tèmi, mo sọ tèmi fún yín lénìí. Kí ni solution? Kí ni ọ̀nà àbáyọ? Kí ni next level? Níbo ló kù tá a fẹ́ gbà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílé, ẹ bá mi tẹ comment lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ǹjẹ́ ọ̀nà wo la lè gbà? Ǹjẹ́ kí tún ni solution? Mo fẹ́ kí gbogbo wa bá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ bá mi tẹ comment, ẹ bá mi tẹ love and like, kẹ́lẹ̀ bá mi share ètò mi lọ́dọ̀ àwọn Onítìrí. Ẹ bá mi tẹ share, ẹ bá mi tẹ like and love like. Ìgbòho ọmọ Adéyẹmọ, Ìgbòho òòṣà, ọmọ aládìkún, ọmọ ládìládìládé. Ǹjẹ́ ṣé Ìgbòho náà ní ká máa tẹ̀lé lọ? Tó bá ṣe pé òun ni, ẹ bá mi máa tẹ̀ ẹ́. Tó bá ṣe pé Onítìrọ́ ni, òun ní ká tẹ̀lé lọ, ẹ jọ̀ọ́ ẹ bá mi tẹ̀ ẹ́. Ta ló lè ṣáájú ogun? Ta ló lè gbìyànjú àti kó wa? Ìgbìyànjú náà ní Ìgbòho náà fẹ́ gbà o. Ta ló lè gbìyànjú láti kó wa bí wọn báwọn méjì ṣe gbé dání níbẹ̀rẹ̀? Ǹjẹ́ ta ni nínú àwọn méjèèjì? Ta ni nínú àwọn méjèèjì? Ṣé Ìgbòho ni àbí Onítìrí? Ta nínú àwọn méjèèjì? Torí pé mo rọ gbogbo lé, mo bẹ̀ gbogbo lé, mo bẹ̀ bàbá mi Bánjí Akíntóyè. Ọlọ́run ọba jẹ́ ká rí yín pẹ́ o. Ẹ ní ṣubú dànù. Ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run á bá mi jogún ẹ̀ fún yín. A máa rí yín ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Yorùbá wọn ní fi yín ṣàwátì. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dámì. Mo kí yín, mo kí yín. Mo dẹ̀ kí ẹ̀yin ọ̀dàlẹ̀. Ẹ rí wọn, ẹ wò kan náà tí wọ́n mú ní Kotonu. Ẹ rí ojú ayé àbẹ́ ẹ̀ rí? Ẹ wò bó ṣe wọ́ olóyè Sunday Igboho tó fi ṣe òun ṣe kíní kan, òun lóògùn, òun ṣe gbá kan, kíní ìgbẹ̀yìn ẹ̀? Olóhùn kọ́lé tóṣó, òun kọ́lé tàjẹ́. Kíní ìgbẹ̀yìn ẹ̀? Ẹ wo ayé ẹ̀sìn. Ọ̀dàlẹ̀ balẹ̀ kó ẹni dalẹ̀ abálẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, torí pé àwífúnni kó tó dání àgbàjákàdì ni. Ẹ máa ń bìlíìfù pé lẹ̀tẹ̀ máa ń mu yẹn. Kìí ṣe bí Báíbù àti Kùránì o. Tẹ bá bẹ̀rẹ̀ kò tẹ́ lóòjọ́, àwọn tó tún jẹ́ lóòjọ́ wà. Abẹ máa mọ́ ni àkọ́kọ́ máa mú látòrí fámìlì ẹ̀, gbogbo nǹkan á rí rìdìrìdì. Tó bá máa yẹ̀yẹ́ ẹ̀ báyìí, Ọlọ́run bàbá láàánú á kú ṣe dáadáa fún wa. Èmi á sọ tèmi, màá sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa. Torí pé ọba Ọlọ́run ọba lọba tó láyé, òun lọba tó lohun gbogbo, á tún máa kọ́ àmọ̀ ṣe. Ìbá dáa Ẹ̀yin media tẹ́ kù àtẹ̀yìn ọ̀dàlẹ̀, kẹ́ lọ yí padà o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú group wọn, ìbẹ́tà kẹ́ tètè padà wálé, kẹ́ yé ṣubú, kẹ́ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká dẹyẹ ọ̀kan, ẹ jẹ́ ká padà. Ẹ yé máa sọ pé ẹ̀ kìíní kan mo gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n fi bọ́ yín. Ẹ ṣe làákàyè, kẹ́ farabalẹ̀, kẹ́ jòkó, kẹ́ rò ó. Declaration tẹ́ ẹ ṣe òun dá o, occupy òun dá o. Torí ẹ yé tanra yín mọ́, ẹ yé tanra yín mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ yín mi ìríbi tẹ́ ti wá ronú, mi ìríbi tẹ́ ti ṣe làákàyè lórí ẹ̀, torí pé à sọ fún yín, mi ò bẹ́ẹ̀ gbọ́, à ń bá yín sọ, mi ò bẹ́ẹ̀ gbà. Àbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, tó bá dénú àdódìdí. Torí pé tara yín là ń bá yín sọ, tara yín là ń bá yín sọ. Tẹ bá rò pé bóyá kìí ṣeré, kìí ṣe àbí bóyá eré ni, kìí ṣeré o. Ẹ wò ó, mo gbàdúrà fún ọba Elédùmarè pé gbogbo ìgbà tí Yorùbá Nation bá máa dé, wọn ní fi èmi àti yín ṣàwátì. Gbogbo wa à ní fojú sunkún ọmọ, à ní fojú sunkún aya, à ní fojú sunkún ẹbí. Ọlọ́run ọba, ọba tó láyé, a máa wà pẹ̀lú gbogbo wa pátápátá. Ẹ máa rántí pé Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa sílẹ̀ tá a wà, ó ní sábàbí tó fi fi wá sáyè tá a wà. Ọlọ́run ọba tó ní pé ilẹ̀ Odùduwà, ilẹ̀ Yorùbá la wà, la máa wà, ó yí Ọlọ́run ọba yẹn. Wọ́n mú Yorùbá, wọ́n fẹ́ parẹ́ bọ́. Ọlọ́run ọba ní pé wọ́n à ní rí parẹ́, òun la ṣe ń tàn káàkiri. A pọ̀, Yorùbá pọ̀ gan-an, Yorùbá pọ̀. Kò sí country tẹ́ dé tẹ̀ ní bá Yorùbá, kò sí ìlú tẹ́ lọ tẹ̀ ní rí Yorùbá. Níbo lẹ fẹ́ dé tẹ̀ ní rí wọn? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́lọ́run dá wa ní Yorùbá. Àmọ́ ẹ jẹ́ ká fọ́ ọ̀tẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀. Mo kẹ́yìn ìyá mi tẹ̀sẹ̀ ń jọ, ẹ̀yìn bàbá mi tẹ̀sẹ̀ tó ń wọlé, mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò mi, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi ju sticker, torí pé ọ̀rọ̀ lórí àbòsí tí wọ́n ṣe fún Professor Banji Akíntóyè, tí wọ́n ṣe tí bàbá wa dé Aníran, àbí kí náà ń pè wọ́n, kí ní gbẹ̀yìn tiwọn náà? Àbòsí tí wọ́n ṣe fún olóyè Sunday Igboho, kí ní gbẹ̀yìn wọn? Ta ló lè ṣe tí Sunday ṣe, ọmọ Adéyẹmọ? Ta ló lè ṣe nu yín? Onílé ọlọ́nà, olówó ọlọ́lá ni sí Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ó fi dúkìá lẹ̀, ó fẹbí lẹ̀, ó fara lẹ̀, ó wà nínú ibi tó wà. Ẹ ogun tó fèsì, ta ló ṣe lè gbọ́hùn ẹ kó ìbọn? Ta ló lè rìnrìn àjò tó rìn? Nínú àwọn tó jẹ́ onífìrọ́, àwọn tó jẹ́ tó ń jẹ́ kínní, ẹ jọ̀ọ́, irú ẹni bẹ́ẹ̀, kudos ló yẹ ká máa gbé fún un. Sunday Igboho ọmọ Adéyẹmọ, ẹ ní kú láéláé. Ẹ máa kú o, bọ̀ ẹ̀mí yẹn á gùn tẹ̀lé àlùbáríkà pẹ̀lú owó ń gbálẹ̀ ní kú láéláé. Irọ́ ni. Ẹ lo 100 years, ẹ lo 150.
Pẹ̀lú ògo Ọlọ́run. Mo kí Mr. Bámidélé Samson, ẹ káàbọ̀ sórí ètò wa. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, gbogbo ọ̀tẹ̀tẹ̀ gbìmọ̀ràn lórí ẹ̀, kí ni ìṣubú ẹ̀? Àwọn tí gbowó nìyẹn o. Mr. Bámidélé, ẹ káàbọ̀. Ẹ jẹ́ bára sọ tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká bára sòtítọ́ ọ̀rọ̀. Ẹ wo àwọn tíya yìí tì, tí wọ́n tì wọ́n títí títí, tí wọ́n jẹ́ kí wọ́n jáde pé àwọn fẹ́ lọ occupy, tí wọ́n lọ radio station. Kí ni ìgbẹ̀yìn wọn? Kí ni ìgbẹ̀yìn wọn? Ọ̀gá mi, káàbọ̀, ẹ ṣé gan. Mo máa ń rọ́wọ́ yín gbogbo gbà, mo máa ń rọ́wọ́ yín. Olúwa bá dó tẹ̀yìn náà, iṣẹ́ yín ò ní díṣẹ́ láéláé, ẹ mọ̀ ga sí ni. Alájà Marufat Masurat Raji, ẹ káàbọ̀ padà. Gbogbo eléyìí tí a yìí ṣe, àwọn ẹni tí wọ́n fi sọ́gbà ẹ̀wọ̀n látijọ́ yìí, kí ni tí wọ́n ṣe fún wọn o? Kí ni tí wọ́n ṣe fún wọn pàtó? Wọn lọ gbà wọ́n lẹ̀. Sọmọdé yẹmọ náà lẹ tó ń retí. Mo mọ̀ pé bàbá ti máa gbìyànjú tó yẹ kí wọ́n máa ṣe lórí ẹ̀. Mo mọ̀ pé wọ́n ń gbìyànjú ọ̀pọ̀lọpọ̀ lórí ẹ̀. Gbogbo bí tẹ́ ẹ bá dé, tẹ́ ẹ ti àwọn ọmọ ọlọ́mọdé, gbogbo ẹ̀ òun dà, ẹ tì wọ́n débi tó jẹ́ pé tẹ́ ẹ lè kó ọmọ yín jáde, tẹ́ ẹ rán àwọn ọmọ ọlọ́mọdé, rán wọn níṣẹ́ dé tòun tòun tòru. Ẹ má jẹ́ sí Yorùbá sọ. Ẹ lè gbọ́mọ yín síta, àwọn ọmọ ọlọ́mọ lẹ ránṣẹ́ dé tòun tòru. Ǹjẹ́ só yẹ kó rí bẹ́ẹ̀? Mr. Bámidélé, àbẹ́ẹ̀ rí báyìí. Ìyá tó dé, wọ́n tì wọ́n sẹ́nu kú. Látìgbà tán ti má ọmọ yìí, àwọn adelé ò jáde o. Bẹ́ẹ̀ ni, wọ́n lọ gbà wọ́n sílẹ̀, wọ́n ṣẹ́ni tí kankan lórí wọn. Ajá Morufat, ajá wa Monsurat, àbí ṣé bó ṣe yẹ kó rí leléyìí? Torí ibi tí wọ́n ń bá a lọ ò yé mi. Mrs. Raji, torí ibi tó lọ next thing tí wọ́n fi àwọn ẹni tí wọ́n tì mọ́lé, àárí solution wọn. Wọ́n tún kó àwọn ẹlòmíì, wọ́n gbé ya Kogi náà. Ǹjẹ́ ṣé kò yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé bó ṣe ká sì máa tọ́ lọ nìyẹn? Ṣé bó ṣe ká sì máa bá a lọ nìyẹn? Ẹ fi ohun ẹnu ẹ̀tàn, ẹ fi tàn ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn. Ẹ tàn wọ́n, ẹ padà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, Ọlọ́run ọba ọba láàánú á san yín lẹ́san o. Mo dúpẹ́ Onítìrí, Onítìrọ́, Ọlọ́run rí yín o. Gbogbo tẹ́ ń ṣe pátápátá, Ọlọ́run rí yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe tàn wọ́n, Ọlọ́run rí yín. Àwọn èèyàn mọ̀ ní tán bá mọ̀ yín dáadáa, wọ́n mọ̀ pé game lẹ máa ń gbá. Ẹ ti gbá game yẹn, gbá game yẹn, gbá game yín, kán má bàa fi rídìí yín. Ẹ ṣeun ọ̀gá mi Bámidélé. Ẹ jẹ́ bá mi comment. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní wípé ta ló wá gbódòdó dání nínú Onítìrí àti Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ? Ǹjẹ́ ṣe lè dá mi lóhùn question yẹn gbogbo lé? Ta ló gbódòdó dání nínú àwọn méjèèjì? Ṣé Chief Sunday Igboho ló gbérọ́ dání ni àbí Onítìrí? Ṣé Chief Sunday Igboho ló gbódòdó dání ni àbí Onítìrí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ sí i. Gbogbo ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ta ló gbódòdó dání nínú gbogbo wọn?
Torí mi understand. Ǹjẹ́ ṣé yìí Onítìrí ni òun ló gbó òdodo dání ni, àbí Sunday Igboho ọmọ Adéyẹmọ tó sọ pé òun fi Ọlọ́run ọba tó dá òun búra sí, no going back ni? Ẹ dáhùn. Àtẹni tó sọ pé you know as in tá a bá ṣe báyìí a máa rí báyìí, ẹ jọ̀ọ́, ta ni ó gbòdòdó dání? Ẹ jọ̀ọ́ bá mi comment láàrin wọn. Ṣé yìí Onítìrí ni àbí Sunday Igboho òun ló gbòdòdó dání? Ìbéèrè mi nìyẹn sí yín, torí pé mo rò ó títí dáadáa pé ní àwọn ẹni tó gbé dání dáadáa níjọ́ kìíní àná tá a tẹ̀lé térò dẹ̀ ń pọ̀, àtẹni tó gbé dání nísìn iye Onítìrí, ẹ ṣe ibi tẹ́ bá wọn dé o, ẹ ṣe ibi tẹ́ bá Nàìjíríà dé. Torí ẹ̀ mo fi ń béèrè lọ́wọ́ yín pé ṣé Sunday Igboho ló gbódòdó dání ni àbí iye Onítìrí? Torí àwọn nǹkan yìí, gbogbo ẹ̀yin èèyàn tí máa bẹ̀ lọ́kùnrin lóbìnrin tẹ́ jẹ́ mídíà, àtẹ̀yìn tẹ́ ti darapọ̀ mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rọ̀ yín kẹ́ padà wálé. Ẹ jẹ́ ká túbọ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ ká parí ìjà àárín ara wa. Tá a bá ti dẹyọ kan ká jòsọ ká kún padà, ọ̀nà yẹn máa fẹ́ mẹ́hẹ̀ẹ́ díẹ̀. Torójú ti rí tó, ojú ti rí tó, ojú ti rí tó. Kọ́lọ́wọ́n bá kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá a lọ sí YouTube wa, Àlùkà Adébọ́lá TV, ẹ bá a lọ subscribe sí. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé wa níbẹ̀, ẹ máa tẹ̀lé wa níbẹ̀, ẹ bá a subscribe sí. Ẹ pàdé wa níbẹ̀, ẹ máa máa gbọ́ oníwìnrin náà lẹ́nu wa ní orí YouTube wa, Àlùkà Adébọ́lá TV ni ẹ máa máa rí ọ̀pọ̀lọpọ̀ ètò wa ń bẹ̀ àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀ bá pàdé. Ọlọ́run ọba láàánú á wà pẹ̀lú wa o, pẹ̀lú àṣẹ Ọlọ́run á ní sílẹ̀ tẹ̀, torí pé gbogbo ẹ̀yin tí ẹ fà yìí lẹ̀ tẹ̀ ń wò mí pátápátá, pẹ̀lú àṣẹ Ọlọ́run ojú yín ò ní fọ́ o, etí yín ò dẹ̀ ní di, ọwọ́ yín méjèèjì tẹ́ fi ń ka owó tẹ́ fi ń ṣàdúrà ẹ̀ ní fi gbọ́mọ sí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìmọ̀ràn mi náà ní sí gbogbo ilé ni pé ẹ jẹ́ ká tọ̀ sójú kan, ẹ jẹ́ ká tọ̀ sójú kan, ẹ jẹ́ ká tọ̀ sójú kan, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Èyí tí ojú bàbá mi Samson tó rí, Mr. Bámidélé, òun ló lọ lọ́hùn. O ẹni bá ríbi tí wọ́n ti face ń bọ̀. Ẹni bá ríbi tí wọ́n ti fèsì nǹkan á mọ̀ pé àwọn yìí ṣiṣẹ́ sí ilẹ̀ Yorùbá. Wọ́n nára, wọ́n ná sweat, wọ́n tún náwó. Mr. Bámidélé, àṣírí yín ò ní tú o. Wọ́n mọ̀ pé gbogbo nǹkan ti dàrú bọ̀, mo mọ̀ pé Ọlọ́run ọba ọba aláàánú á bá mi gbé sókè padà. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí àtẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, Ọlọ́run ọba dá lọ́pọ̀ ìlọ́po gbogbo nǹkan padà pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ní sílẹ̀ tẹ́ o, ẹ dẹ̀ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ. Gbogbo ilé pátá, àdúrà gbogbo yín máa gbà. Ẹ ọ̀rọ̀ yín á dayọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo àtayé bá ń jáyé tí gbà ń jẹ́ gbà, ẹ ní fojú sunkún ọmọ o, èmi náà ní fojú sunkún ọmọ. Àwọn ọmọ wa ò ní fi wá ṣàwátì, àwa náà ní fi àwọn ọmọ wa ṣàwátì pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run ọba ọba tó láyé, tó lásìkò, tó ní gbogbo nǹkan lọ́dọ̀, á ṣe dáadáa fún gbogbo wa pátápátá.
Gbogbo ìgbà tí a bá ti wá ń lọ tá à ń bọ̀, àní pàdé tí ó jẹ wá, nítorí pé ń tàjẹ́ là ń wá kiri. Ọlọ́wọ̀n bọba láàánú, iṣẹ́ kékeré owó ńlá ọlọ́wọ̀n bá ti sí wa. Bẹ́ẹ̀ ni, ìfẹ́ kan ọ̀gá mi, ìfẹ́ kan, ìfẹ́ kan, ìfẹ́ kan. Ó ti yé mi, ó yé mi dáadáa. Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Mr. Bámidélé, Ọlọ́run bá jẹ́ kí n rí yín pẹ́. Wàhálà tẹ́ ẹ ṣe, wàhálà tá a ṣe, tí sweat tá a fi suffer ní kọ̀rọ̀ ní gbangba, ìnira tá a fi ṣe, Ọlọ́run bá dá wa lóhùn ní rere pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo àwa tá a ṣe pátápátá, àní kábàámọ̀, àtàwọn tó ti lọ́nu wa, Ọlọ́run bá. A máa fàsìkò yìí ṣe lọ fún gbogbo ará ilé, kọ́lọ́run bàbá láàánú kó bá mi wà pẹ̀lú gbogbo yín. Àṣírí wa ò ní tú o, a tún máa pàdé pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá tún di ọ̀la, a tún pàdé. Ọlọ́run bá a sọ wá jọra lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run.